Ó ti pa o. Olúwa Ọláwuyì. Ó ti dára o. Wọ́n ní ká yìnbọn fún un. Ẹ pàdánù jàre.
Ẹ jẹ́ kí n súnmọ́ èmi lè súnmọ́.
Bàbá ti wá sọ́dọ̀ yẹn yìnbọn fún. Kò lè ṣe é nìyí. Ẹ gbé jẹjẹ tí a ti fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yìn inú.
Ẹ kí eyín bàbá lórí ọtí.
Kàyééfì ńlá rèé, kí ni ká ti perú eléyìí pé kìnnìún pa olówó rẹ̀ tó ti ń tọ́jú rẹ̀ tó sì ń fún un lóúnjẹ láti ọdún 9 sẹ́yìn? Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ń sọ wípé àfọwọ́fà, àìní ìmọ̀ tó kún àti àfojúdi ló ṣokùnfà bí Ọlábọ̀dé Ọláwuyì ṣe pàdánù ẹ̀mí ẹ̀ sọ́wọ́ kìnnìún tó ti ń sìn fún ọdún 9. Ṣùgbọ́n ìròyìn jẹ́ kó di mímọ̀ pé Ọlábọ̀dé Ọláwuyì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó nípa ìtọ́jú ẹranko àti wípé ó jẹ́ ọ̀gá àgbà lẹ́ka tó ń mójútó ẹranko inú igbó nílé ẹ̀kọ́ gíga Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílùú Ilé-Ifẹ̀, tó sì ti ń bá ilé ẹ̀kọ́ náà ṣiṣẹ́ bọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Lára àwọn ẹranko tó ń tọ́jú yìí ni kìnnìún ọlọ́dún 9 tó rán lọ sọ́run àrèmábọ̀ yìí wà. Ojoojúmọ́ ló máa ń fún kìnnìún náà lóúnjẹ láti kékeré tó fi di ọjọ́ burúkú tẹ́ṣù gbomi mu yìí. Ọláwuyì gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ló fún kìnnìún náà lóúnjẹ ní gbàgede ẹranko tó wà nínú ilé ẹ̀kọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ látàrí bí ẹranko náà ṣe dojú ìjà kọ olùtọ́jú rẹ̀ tó sì ṣe é ṣàkàṣàkà tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀.
Jẹjẹ tí a ti fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yìn inú.
Ẹ kí eyín bàbá lórí ọtí.
Kò ní dá fún ẹ. Tó bá kí ló bá? Kí ló ní bá? Kò ní yẹ ọ́. Ẹ lọ́ọ̀dù ẹ padà. Ẹ lọ́ọ̀dù ẹ padà. Ẹ lọ́ọ̀dù ẹ padà. Ẹ lọ́ọ̀dù ẹ padà. Kò ní yẹ ọ́.
Agbẹnusọ ilé ẹ̀kọ́ gíga fásitì náà, Abíọ́dún Ọlánrewájú, tó báwọn oníròyìn sọ̀rọ̀ sọ wípé gbogbo àwọn òṣìṣẹ́ yòókù tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé sa gbogbo akitiyan àti agbára wọn láti dóòlà ẹ̀mí Ọláwuyì, ṣùgbọ́n akitiyan àti agbára wọn yìí ló já sí pàbó látàrí bí ẹranko kìnnìún náà ṣe gba ẹ̀mí lẹ́nu ọ̀gá wọn. Ọlánrewájú sọ di mímọ̀ pé kété tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ni wọ́n ti ké sí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Adébáyọ̀ Simon, tó sì ti sáré dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ọ̀gá àgbà náà pàṣẹ pé kí gbogbo ẹ̀ka ìlera tó wà nílé ẹ̀kọ́ náà sa gbogbo akitiyan wọn láti dóòlà ẹ̀mí Ọláwuyì, ṣùgbọ́n ó pàbó ló já sí. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n gba ẹ̀mí lẹ́nu kìnnìún ọ̀hún.
Ẹ̀yìn inú.
Ẹ kí eyín bàbá lórí ọtí.
Kò ní dá fún ẹ. Tó bá kí ló bá? Kí ló ní bá? Kò ní yẹ ọ́. Ẹ lọ́ọ̀dù ẹ padà. Ẹ lọ́ọ̀dù ẹ padà. Ẹ lọ́ọ̀dù ẹ padà. Ẹ lọ́ọ̀dù ẹ padà. Kò ní yẹ ọ́. Má yìn mọ́, má yìn mọ́. Má yìn mọ́. Má yìn mọ́. Ẹ má yìn mọ́, ẹ jẹ́ wà lẹ́lẹ̀. Má yìn mọ́.
Ó bani lọ́kàn jẹ́ pé kìnnìún náà ṣekú pa ẹni tó ti ń fún un lóúnjẹ láti ọdún 9 bọ̀. Ẹ̀wẹ̀, olórí àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ náà, Abbas Akínrẹ̀mí, sọ wípé àṣìṣe láti ọwọ́ olóògbé náà ló ṣokùnfà bí kìnnìún náà ṣe rán lọ sọ́run àrèmábọ̀. Akínrẹ̀mí ní Ọláwuyì tó jẹ́ olùtọ́jú ẹranko náà gbàgbé láti ti ilẹ̀kùn onírin tó wà lẹ́nu ọ̀nà ọgbà tí kìnnìún náà ń gbé lẹ́yìn tó ti fún ẹranko náà lóúnjẹ, léyìí tó ṣokùnfà bí kìnnìún náà ṣe sá jáde lójijì tó sì kọlu olóògbé náà látẹ̀yìn tó sì ṣekú pa á. Ọláwuyì ni wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí onírẹ̀lẹ̀, akínkanjú àti akọ́ṣẹ́mọṣẹ́ tó ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ olùṣọ́-àgùntàn kan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó bá ọmọ ọdún 9 kan ọmọdébìnrin kan ní àjọṣepọ̀ nínú iyàrá rẹ̀ nípìnlẹ̀ Ògùn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ Timothy Adédìbú tí wọ́n fẹ̀sùn kàn wípé ó tan ọmọdébìnrin kan ọmọ ọdún 9 wọ ibi tó ń gbé ní agbègbè Magboro níjọba ìbílẹ̀ Owódé nípínlẹ̀ Ògùn, níbi tó ti bá ọmọ náà ní àjọṣepọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní Ọjọ́bọ̀, ọjọ́ 15 oṣù kejì ọdún 2024, níbi tí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ìyá ọmọ yìí tí ó ti ké gbàjarè síta kó tó di pé wọ́n fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé wọ́n fi ẹ̀sùn kan Timothy Adédìbú tó jẹ́ olùṣọ́-àgùntàn nínú ìjọ kan ní agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, tó ki ọmọ ọdún 9 ọmọdébìnrin yìí mọ́lẹ̀ tó sì bá ọmọ náà ní àjọṣepọ̀. Odùtọ́lá, gẹ́gẹ́ bó ṣe sọ, wá sọ wípé arákùnrin ọ̀hún, ẹni ọdún 75, ó ti wà nínú akóló àwọn tó jẹ́ akóló iléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì ti sọ pé kó gbé ọmọ náà lọ sílé ìwòsàn láti lọ́ọ́ ṣe àyẹ̀wò èyí tí yóò fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ dáadáa kó tóó di wípé wọ́n gbé pásítọ̀ yìí lápá ìyáká lọ sílé ẹjọ́. Wọ́n wá ní Timothy Adédìbú òun náà ló jẹ́ ẹni ọdún 75 tó jẹ́ olùṣọ́ àgùntàn nínú ìjọ kan èyí tó wà ní agbègbè ibi tí ọmọ yìí ń gbé, kó tóó di wípé ó tọ ọmọ ọdún 9 ọmọdébìnrin yìí wọlé láti lọ́ọ́ bá a ní àjọṣepọ̀ láì ní ìmọ̀ ọmọ náà nínú ilé rẹ̀ tó ń gbé, ìyẹn ní Ọbáfẹ́mi Owódé, ìyẹn ní ìlú Màgbòrò ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.